Kokokoko, hey, hey. Wahala be like wetin I no understand wey dey happen for inside palace, for inside Ogberaga industry. Okokoko, hey, wey. They say this one na the reason wey una wan watch gedegede like this, say the wife to the king of the palace, King Elegushi, first wife Olori, na im make King Elegushi no wan answer to Liam, na im make am no respond when he no reply to anybody. Ewo, they say na him still make am no wan accept. They say na the wife Olori na im make am no wan accept Liam because of say the wife born four girls and they wan go carry boy come, and na she be the first wife to the palace. Ewe, na im be say dem know wetin dem dey do. When we dey talk am say whosoever get hand for RIP of Mohbad, dem must confess, because who get hand e lead to wetin concern Liam paternity test. My people, the truth gedegede e don dey draw out for the social media wahala. Ewokoto, as e dey hot, they don drag the palace come out. King Elegushi first wife Olori, we don ready now make e come talk wetin e eye see wey concern the paternity test of Liam, because na she dey say e dey threaten Wunmi, say Wunmi, na you know where you carry pikin come, you no wan see that pikin for this palace. Wey make Wunmi go use the pikin marry Mohbad. Before he marry Mohbad, they already don know say this dragging don dey ground for inside the palace. Okoko bioko, hey, hey. No be small chonchi we dey see. Na the more you look, na the less you see, na the little we all dey understand for wetin dey happen for inside palace. Stay tuned, guys, make we knack this one. If you never subscribe to the Boss Lady TV, where I dey hit the nail by the horn, subscribe. Justice for Mohbad, guys, it is certainly sure. No matter how many years it take, Mohbad must get justice. Stay tuned, guys, make we hear am.
My people, my candid advice to Olori Sekinat Elegushi be say, make Olori summon courage, accept this Wunmi child, Enter palace.
Liam. Exactly.
Because this Wunmi don dey use im pikin dey cause threat for this social media.
Commotion. Yeah.
Now, people dey talk say na because of Olori Sekinat na im no allow Kabiyesi come outside with im full chest come claim this pikin.
Imagine. The only son.
Olori Sekinat, abeg my sister, allow your husband to come claim this child. Because nothing wey you fit even talk say no be your husband get this pikin.
You no dey there when they use the cord leg now.
Without say Wunmi do DNA sef, we don even see say the resemblance no be here.
At all.
Shey na that puff puff cheeks abi na that round lips wey Elegushi and that small boy wey dem get.
Nose.
The resemblance no be here, my people.
E too close, yeah.
Make Olori Sekinat, na beg we go beg am because e no easy.
Na beg o.
If I talk say e easy, shey I fit accept am?
Na lie.
No. Na because Oba no just take im eye comot for small girl.
But when e don happen, you no get choice.
My people.
Wunmi was in Marlian house. It is recorded that there were conversations, there were songs they released from Marlian house talking about one Gbomokon and all that. I'm sorry, I'm not conversant with their songs. But then from investigation, such those songs came out. Right? Now, this is my point. Kí ni nǹkan tí Mohbad rí ní Marlian house tí wọn ò fẹ́ kó sọ nígbà tó jáde? Àwọn wo ni wọ́n dẹ trap fún Mohbad to continue and always monitor Mohbad? Kí ló fi monitor Mohbad? This same Wunmi that said she suffered with Mohbad 10 years, this same Wunmi dated someone else in Marlian house. She dated someone else in Marlian house. Now, this is my point. It simply dawned to me that plus and minus, Wunmi was set as a trap to continue monitoring the life of Mohbad. Wunmi was set as a trap to continue monitoring the life of Mohbad till at the end of the day, Mohbad gave up the ghost, so that outside ọ̀rọ̀ Wunmi, nǹkan tí Mohbad rí kò ní lè sọ̀rọ̀ jáde.
Wọ́n ti fà á já o.
Everybody wake up.
Ọ̀rọ̀ yìí kọjá. Okay, now this the very day itself that Wunmi said she was in Mohbad's house, that Mohbad was depressed and all. Why did she call Naira Marley? Why did Naira Marley recorded that conversation? Was he expecting Mohbad to die? Now, as an investigator, plus and minus, Naira Marley did that because he is 01 ringleader. He is 01. And as a 01, in situations like that, what they do is tó bá rán A níṣẹ́, they would send B to go and clean A. Tí B bá bọ́ sọ́nà tó bá ń bọ̀, they will send C to go and clean B.
Voice of God, jọ má fà á dé òkè o, ibi ibẹ̀ yẹn náà má kọjá rẹ̀ mú yẹn, ó ti yẹ.
Of God.
Okay, sir.
Ìlọ burúkú lọ fà.
Continue.
Ni mo fà á já
Okay, sir.
Kí má bàa rí ẹ bọ́ o.
gangan rèé.
Okay.
Mm.
All right. So my bone of
Ibi tá a lọ nìyẹn o, tí Wùmí kàn fún wa ń gbẹ tó kàn ń dà báyìí wa.
Àti ẹ̀dúpẹ́ tí Veron ò jẹ́ ẹni yìí bọ́, adúpẹ́ tí Veron ò jẹ́ ẹni yẹn bọ́ kí service ẹ̀ dáa.
Oya, continue.
So my bone of contention is this. Everybody wake up. This is a map out plan. They were only looking for a window to bring this out. Now, I want to say it clearly that plus and minus, Wunmi did not personally kill Mohbad. But from calculations, plus and minus, she was part of the syndicate.
Who are they? They find the nigga. Come and take your trophy.
Who are the niggas? Show me the niggas. Tell me the niggas.
So she's plus and minus. She is because from the first place, why would you lie that you didn't go with them to the why? What is the essence of lying in regards to a man you love? First things first, you did said that you didn't go with them to the mortuary until Baba Mohbad came out and said they should go to the mortuary and talk about the CCTV that they carried all of them. Why are you lying from the very onset? What are you hiding?
Baba, you too much.
Sorry, hold on.
Ẹ má lọ jù.
Wunmi, ó pa pẹpẹ rọ sórí ayé ẹ lóde. Sórí ibi tá à ń lọ rèé o, tó wá tún sọ fún wa pé ayé yóò ní bàjẹ́ o, ó lè lọ favour ọkọ mi lọ́la sórí pé ah.
I'm talking, you see, this thing is very simple. So now, if they really want to get to the root of this thing, no problem. You see, no problem at all. It's not something difficult. Berekete is currently on the issue, good and fine. Please employ the service of a private investigator that is going to stand in place with some sort of lifeline informations tí ò ní jẹ́ kó compromise. Ìyẹn number one. Number two ni wípé request for an ethical hacker that will go into their phones and all, get us personal informations out properly. Now, their service provider, get a court order to send to the service provider
Yeah, that
black box of this particular SIM card and any SIMs that they have had contacts with. They should give us a black box. So once they get to give us the black box of those SIM cards, it's very simple. Everybody they have
Everybody that they have contact with, you will see every messages, every calls, every voice note, the in exchange on the you see it
in the space of so, sorry, can you hear me?
Very well.
Continue, continue.
So I can beat my chest that plus and minus in the space of 5 days, 7 days, we'll get to where we are going.
Alakwa.
We will get to where we. I would always say it. I will keep on saying it. From the day I heard that voice note, investigator, if you're an investigator here, you would know what I'm talking about. Mohbad said, and I quote and I repeat, "Wunmi, where's my phone? Ṣebí we are using the same iCloud. Where is my iCloud? Ó ti delete ẹ àbí?" Kí ni Wunmi delete sínú iCloud yẹn? Kí ló wà ńbẹ̀ while Mohbad was still alive? She deleted that conversation after Mohbad went to send petition in the police station. After Mohbad went to send police petition in the police station.
Voice of God.
3 months after the petition, Mohbad died.
Voice of God, jẹ́ ń gbé ẹ débẹ̀. Má jẹ́ ń fàájà too much.
My stuffs are there too. Àṣírí tèmi náà wà ń bẹ́ẹ̀ náà mo ṣe delete.
God bless you, sir.
Ó reply,
So what?
See, Veron, Veron, if you want to, Veron, if you want to go on that line, if you want to go on that line, they can't arrest Mohbad that is dead.
my stuff are there too. Àṣírí tèmi náà wà ń bẹ́ẹ̀.
Even if Mohbad did something wrong to that level, ó ti kú now.
Ó ti
So Wunmi should come out and
Kálẹ̀.
Ìwọ́n tó wáyé
go.
Ẹ kálẹ̀ Veron, ẹ kálẹ̀ o, ẹ kálẹ̀ o, ẹ kálẹ̀ wọlé.
wọ́n máa gbé ẹ mú.
Ẹ jọ̀ọ́ jẹ́ kí ẹ jẹ́
Ẹ kálẹ́ o.
Yeah.
sáré chip in.
So
Last speaker yẹn, in fact, wọ́n lè ní I really enjoy him, so èmi kàn fẹ́ sọ kankan. Mo fẹ́ kí gbogbo wa, mo fẹ́ kí gbogbo wa ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, mo fẹ́ disclose kankan nígbà bọ̀ mo tún wò pé mi ò ní ìdẹ.
Thank you, sir.
Ṣẹ́rí, ẹ mọ reason tí Naira Marley àti Sam Larry fi ń dunnú sí yẹ wọn ò lọ́wọ́ nípò Mohbad. Wọ́n bully ẹ̀ o, don't get me wrong, wọ́n bully Mohbad o, but mo fẹ́ kẹ́ lọ kọ́lẹ̀ tọ́lọ́ bá fún wa ní, Ọlọ́run jẹ́ máa fún wa anyway, Ọlọ́run máa fún wa ní justice amari. Tí justice bá jáde, ẹ máa tó mọ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. Ṣẹ́rí Mohbad o, inú ilé yẹn ni Mohbad, inú ilé yẹn náà ti pa Mohbad. Ẹ̀ tó dẹ̀ pa, ó mọ̀ra ẹ̀, which is ìyàwó ẹ̀ tá à ń pariwo kiri. Gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ tó ń sọ̀rọ̀, wọ́n ti wà lọ́ndà serious oath o. Mi ò ṣe sọ fún yín, wọ́n ti wà lọ́ndà.
No, sir, sorry, sir, ẹ má bínú, sir, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́ kí sáré sọ̀tọ̀ kí má gbàgbé ẹ.
Sir, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ fún mi ní oore ọ̀fẹ́ kan, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Yeah.
Okay, thank you, sir.
Ẹ sọ̀rọ̀ kíá kí kẹ́ jẹ́ kó lọ sùn.
So plus and minus.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á sọ̀rọ̀ kíá kó lọ sùn.
Ẹ má jẹ ẹ kí sáré sọ kí má gbàgbé ẹ.
Ó yá, ó yá, ó yá, ó yá.
So what am I trying to say is that ẹ má bínú.
Okay, sir.
Ṣe rí mistake tí Wùmí ṣe níjẹta ní àná yẹn pẹ̀lú voice message tó jáde yẹn, right? Nǹkan tó mọ̀ kó àwa rí pé as in pé bóyá wọ́n ti fún ní pressure, this is that, kíníkan kíníkan. Kò sí ni téèyàn bá ṣe nǹkan, kò sí jọ̀kọ̀jọ̀kọ̀, ó máa sọ̀rọ̀ against ara ẹ̀. Kò sí bó ṣe fẹ́ bò ó, máa sọ̀rọ̀ against ara ẹ̀ ṣáá ni. Ṣe get me? So gbogbo ilé tó sọ yẹn, tó sọ lánàá yẹn, tó sọ lánàá, tó pariwo pé kíníkan kíníkan, ẹ ó máa favour ọkọ òun. Wùmí mọ nǹkan tó ṣe fọ́kọ ẹ̀, ó mọ nǹkan tó ṣe fọ́kọ ẹ̀, pípẹ́ kan tó kàn keep mute lájọ tí ò sọ̀rọ̀, tí ò ṣe gbá, tí ò ṣe anything. Kí ló fẹ́ kó sọ? Kí ló fẹ́ wá sọ? Olóṣèlú lo gbogbo means láti ṣe kíni, láti defend ara ẹ̀, tó kàn bring up from the day one tó ti declare pé Mohbad ti kú, yeah, tó within 2 hours, 3 hours tó ti lọ ń test. The first thing I said to myself gba pé bèbí ló pa ọ̀bọ yìí. That's what I said to myself. Tó lọ sórí Instagram, tó lọ bá wọn wherever wherever yẹn, that's what I said to myself pé bèbí ló pa. Ṣẹ́rí Naira Marley táwọn sọ yìí, mo close mọ́ àtùgbà kí ló dé ìṣẹ̀lẹ̀, mo ti bá kọ, mi ò bá sọ anything, but èèyàn tí mo mọ̀ ni mo mọ̀ pé quite alright, yes, inú bí wọn pé Mohbad, wọn ò lo Mohbad mọ́, wọ́n ń gbé Zinoleesky, wọ́n ń gbé e lórí. Bó ṣe ń sọ̀rọ̀ tó wáyé pé Naira Marley ń gbọ́, amen tó ń sọ̀rọ̀ pé wọ́n gbé e lórí, but pé to the extent of buying Mohbad, ah, èmi gan-an kó tó di pé mo ṣe findings mi, mo ní no, pé no, the least wọ́n lè ṣe ni pé gbogbo ilé tó ti ṣe tán ṣe tán ṣe tán ṣe tán ṣe ọ̀kan máa ba record kí ní ẹ̀jẹ̀ whatever yẹn because, but pé sẹ́ ẹni tó pa Mohbad, I'm telling you, ẹ má worry. Ṣé gbogbo àwọn tó wà nílé tán jẹ́wọ́ yẹn, àwọn àfáà tó wà níbẹ̀ yẹn jọ yẹn, ṣe rò pé wọ́n wá ṣeré ni? Wọ́n wá ṣe òtí ni. Gbogbo irun abẹ́ Mohbad, irun orí ẹ̀, omi ara ẹ̀ tó fi wẹ̀, gbogbo ẹ̀ náà fi ṣètùtù fún àwọn tó wà níbẹ̀ yẹn, tó fi ṣe kíni, tó fi búra. Kò lè nǹkan tó bá ti dé ni Ọlọ́run nìkan ló lè gbé jáde. I'm telling you, ẹ lọ gẹ́, ẹ lọ kọ́lẹ̀. Ẹ rò pé Darosha akọ̀dé ṣe pé kíni gbogbo wọn bó ṣe wà yẹn, ah, ah. Èmi mọ̀ pé bó ṣe ń lọ yìí, ẹ má worry.
Veron, ṣó ń gbọ́?
Bó ṣe ń lọ yìí, ó máa àṣírí yẹn máa tú. Ó gán tí mò ń sìn pé àṣírí ti ń tú.
Ó mọ̀ pé àṣírí ti ń tú, so kò sí ni ó máa ṣiṣẹ́, ó máa ṣiṣẹ́ pé ó máa kà pé báyìí. But it's just quite unfortunate pé mo wò wò, mo wò wò, mo jókòó, mo jókòó, mo jókòó, mo dẹ̀ sọ ẹkún, mo dẹ̀ pé kí ló bá lè ṣe fún ẹ tí ẹ̀rọ ọjọ́ kan tó kàtàn ẹ̀ sókè, tó ń gbà sí fún ẹ, tó ń pariwo orúkọ ẹ̀.
Ah, ó ga ọ.
Ẹ́ ó tiẹ̀ wò pé, ah no, bíi ti ká kú kọ́. Gbogbo àwọn tó ń support, tó ń support, tó ń support, mi ò ń ṣọlọ́run o, mi ò ń ṣọlọ́run o, but ẹ bẹ̀rù Ọlọ́run. Ìjọkọjọkọ lẹ́yìn gbogbo wa máa ṣe kíni, jọkọjọkọ làwa náà máa ṣe kíni, everybody máa lọ ibi tó lọ yẹn. But kẹ wá róòtọ́, kẹ róòtọ́ ńlẹ̀, kẹ máa pa àlùmọ̀mọ́là mú òótọ́ àbá ẹlẹ́ran ara ló lọ yìí, èèyàn ni ó ti lọ, tí ẹ ti gbé, ó ti lọ bẹ́ẹ̀ yẹn ni, kò lè padà wá mọ̀. Ó yẹ kán wá jókòó, kán wá wò pé ọmọ yìí kó tó ṣe, ó kú díẹ̀ káàtó, báwo ló ṣe ṣẹlẹ̀, báwo ló ṣe ṣẹlẹ̀? Kò sí wọ́n ní kò sí àárín nǹkan ìbára máa ń pòwe yẹn pé kò sí nǹkan tí ò ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run tí ò ṣẹlẹ̀ rí. Gbogbo ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀. Kò wá yẹ kó wá jẹ́ pé ikú lẹ́ẹ̀kan fi sọ fún bọ̀bọ̀ yẹn kó fi ṣe gbogbo ẹ̀ sọ lẹ́ẹ̀kan pé monitoring spirit tó ń ṣọ́ Mohbad. Wùmí kọ́ ló ń ṣọ́ Mohbad, Ṣèyí ló ń ṣọ́ Mohbad kiri. Ṣèyí ni, Ṣèyí ló ń ṣọ́ Mohbad, ó dẹ̀ ń ṣọ́ Mohbad, kò ṣọ́ Mohbad fún kí wọ́n porúkọ ẹ̀ fún Wùmí, ó ń ṣọ́ Mohbad fún Naira Marley ni, confam.
Yes, sir.
Ṣèyí ń ṣọ́ Mohbad, ó ṣọ́ Mohbad fún Naira Marley ni, kò ṣọ́ fún Wùmí.
Sherry. Okay, yes, sir.
Get it?
Sherry, tẹ́ bá tún wò báyìí, ẹ má bínú sá o, ẹ jọ̀ọ́ ẹ má bínú o. Tẹ́ bá tún wò báyìí, I want to believe that Wunmi was with the Marlians, according to what they called themselves, before Mohbad came. Is that correct?
Yeah.
Okay. And Mohbad used to be admire Wunmi some time ago.
Yeah.
Would that be correct, sir? Now, plus and minus. Now, plus and minus. Let's do the mathematics. Now, plus and minus. Mohbad came because he was looking for a greener pastures. Now, he got to Marlian house believing that he has gotten to a greener pasture. He is going to bring out his family from the poverty, the supposed poverty they were into. Now, that is number one. Now, number two is along the line, they were rolling with some gangs in the house. Diverse kinds of things were going on that were not pleasant to Mohbad. Would that be correct? Ẹ mọ̀ pé ó fi kọrin, right? Do you agree with me, sir? Now, and you see, that is another window for an investigator to look into.
Yes.
When we are talking about death, precisely murder, we should be factual. Do you understand?
Yeah.
So now, when we are talking about murder precisely on this case, it's obvious that we have to go back to the storyline of his life and how we got to the point of death. So this young man didn't like the lifestyle that was going on in Marlian house. Now, you want to agree with me that according to Mohbad, he is the one who used to give, I mean, Mohbad happened to be a top tier instrument for
No, Yes, Marlian Records, yeah.
Marlian Records. Am I correct? Now, that is point number three.
Yeah.
Thank you, sir. So now, moving forward, you would agree with me that if someone whom is a top tier instrument for his boss or whatsoever, or on a random grounds, right, there can be severe conflicts that can actually lead to death, but not on all grounds. Am I correct, sir?
Yeah.
Now, ká wá fò wípé it's not enough reason. But what could be enough reason for them to fly out from one country to the other to ensure they torture him? That is extreme hatred.
Yeah.
Do you agree with me, sir? That is extreme hatred.
Definitely, yeah, I do.
Now, on this ground, on extreme hatred in just a musical record, what exactly is the problem?
I do.
There is more to it if you're an investigator. You should be able to dig deep that there's more to it on extreme hatred. I mean, kò sírú ìjà tèmi àti yín ò bá máa jà sá.
In as much you have left Nigeria, right? I would leave it in such a way that, okay, you have gone. As a matter of fact, plus and minus, if we put average Nigerians together that are fast growing up in this journey, I can tell you that 80% of them will leave it that ó ti lọ, ó ti fi Nigeria lẹ̀. It could now be a situation whereby if he comes to Nigeria again, there would be something we will do to him. Do you understand? Do you agree with me, Sosa?
Yeah.
Now, moving forward, now this young man got to where he was. He was supposed to go and make a musical video there about plus and minus and a tour as expected, right? Now, they went, okay, thank you, sir, UK. So they went there, they tortured him. On What grounds?
Where? Where in UK?
Yeah, in UK.
No.
Yes, now in UK, they went there.
No, no. No, they tortured him in Nigeria. They didn't torture him here.
They went there, they tortured.
In UK.
Only in Nigeria, in UK as well.
No. No, UK.
They tortured. Yes, sir.
They actually want to come. They want to go and torture him in UK, right?
They want to,
It's not that they want to.
They did not allow
They did not. No, they didn't. They didn't meet. No, it didn't come. It didn't show up.
So they said no,
It didn't come out. It didn't show up.
But they show up.
No.
Okay, sir. Okay, sir.
It was actually
Hold on. Sir, now this is my point. He showed up. Okay, hold on. Let's not argue about it. He showed up. He didn't show up. He showed up. He didn't show up. Now that threatening established in UK. Do you agree with me?
Yes. Yeah.
That is extreme hatred. That is extreme hatred. Now, the question is, what could be the in-depth situation to us why there is this extreme hatred? Why do you want to roll? Why do you want to roll like this kind of elite group that wants to eliminate or put people down at all costs? There is more to it. Are you with me, sir? There is more to it. Do you agree with me that Wunmi was still in contact with Marlian House even while she was with Mo?
Yes, 100%. Yes.
Now we are getting there. We are getting there. Wunmi was still in contact with Marlian House while she was with Mo. While all these threatens were going on, Wunmi was still in contact with Marlian House. Wunmi was still in contact with Naira Marley himself. While all these things were going on, this young man was depressed. He wanted to kill himself. The only person Wunmi could call was Naira Marley. And she said she's close to the mother. She's close to the father before they started having issues with the father. What exactly is the problem? Why contact Naira Marley when you have the mother's contact precisely that you can literally get to and confide in her as a mother?
Now I'm going to say something now here. You said there's a threatening between Naira Marley and Mohbad. I mean, Marlian's record. Let me put it that way. Fine. Yes. You know, this case is just like there's a case between me and you, right? Okay. I'm planning to eliminate you.
All right.
Meanwhile, yeah, someone that's in between me, somebody that's in
Lágbájá, ṣé ẹ rí àwọn tó ń wá sórí platform tó ń gbọ́gbọ́n kalẹ̀, ṣe é tó ṣe tó.
Meanwhile, there is somebody between me and you. There is somebody between me and you, yeah, that have the same plan. That have the same plan for you as well. Ó dàbí ọ̀rọ̀ Mohbad dàbí ẹni tí wọ́n ti fi epo pupa palára already.
Ẹni tó fẹ́ sun jẹ tó wá
Then that top person I'm talking about can actually use every opportunity to get rid of Mohbad. Are you getting what I'm trying to say?
Okay, I want to ask one question. I want to ask one question, and let's be yes, sir. Sorry, hold on. Let me ask one question, and let's be sincere with ourselves.
Yeah, go on. Yeah, I'm listening.
Everybody in the comments, everybody in the comment section, I beg you, let's be sincere with ourselves. All right, let's be extremely sincere, and we shouldn't be biased. In the first place, what does Wunmi stand to gain from Mohbad?
No more. Thank you so much, Queenie.
In the first place, what does Wunmi stand to gain from Mohbad single-handedly? I'm coming. Before you say property, I mean to say before he got to the grounds of Wunmi, sorry, before he got to the ground of Mohbad leaving Marlian house, I want to be that they were all in agreement together. They were all in Marlian house together. Let's not talk about money.
Where I am driving to, if you are an investigator and you really want to get these things, let's not talk about money. It's way beyond money.
Money. Okay, yeah.
Do you understand? Let's take money completely out of it. Now, on these grounds, right? Wunmi can only be manipulated because Wunmi was under a confraternity in the Marlian house.
Bọ̀bọ́ yìí ti lọ fà, ó ti lọ fà.